Pẹ̀lú gbogbo warning tí àwọn Minister of Defence tó ti wà àti Chief of Defence àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti kìlọ̀ fún Gumi, ẹjọ́ èwo ni Gumi gbọ́? Ẹjọ́, ṣé warning ló kàn? Ṣé kìí ṣe force ló kàn láti rẹ́yìn àwọn afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè wa Nàìjíríà? One Nàìjíríà la mọ̀ pé a sì nígbàgbọ́ pé inú One Nàìjíríà la wà, ṣùgbọ́n Gumi òye jáde máa sọ̀rọ̀ tó lè dá ogun sílẹ̀ látàrí ẹ̀sìn àti ẹ̀yà. Mo yìí máa sọ, ó máa dà nípa ntẹnumọ́ ni. Ṣé wọ́n kí lẹ rí sí warning tí Minister of Defence Christopher Musa, retired, tó fún Gumi nírú àsìkò yìí tí ìfẹ̀míṣòfò sì ń lérí ara wọn tí kò dínkù, tí Gumi dẹ̀ ń sọ wípé kán máa negotiate pẹ̀lú wọn ni? Maiduguri la gbọ́ pé.